Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó,
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Obìnrin Ni Mí. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí obìnrin, mo kí ọkùnrin, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí nílé lóko lájò níbi gbogbo tí ọwọ́jà ètò yìí dé. Gbogbo yín là ń kí káàbọ̀ sí àkọ́tún ètò Obìnrin Ni Mí, níbi tí a ti ń sọ ohun tí ó ń lọ láwùjọ obìnrin. Ẹ àtúntì dé bá a ṣe máa ń dé, èmi àti àwọn baby girls. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹ olóyìnbó òun ló bá dé. Èmi Ìyálóde of London, ìyálóde Chelsea, ẹni tó lúwa wò ṣùṣù tó bùkún fún. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹni tẹ́ máa ń fojú àánú wò. Èmi Rachel Roberts aya Abíóyè náà ló ń kí yín káàbọ̀ sí àkọ́tún ètò tòun. Bí mo ṣe ń poríkì mi tí mo ń porúkọ mi, ṣe làwọn kan ń wú, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, àárín nǹkan kan, àwa ò gbọ́ nǹkan kan. Àmọ́ kó má dàbẹ́ ni pé mo ní ìgbéraga, kó má dàbẹ́ ni pé mo kàn wá pẹ́pẹ́ wọn lórí ètò yìí, ẹ jẹ́ kí n fáwọn náà láàyè kan ṣe kí ni kán kí ẹ̀yin ará lé.
Ẹ̀yin aráalé, olórin kan sọ pé ẹni tí ò rí mi kò rí nǹkan kan, pé ìwà nìyẹn, bó bá rí mi ẹ rí nada, ó rí anything. Ẹ̀yin aráalé, ẹ wò, ẹ kú dédé àsìkò yìí. Àwọn kan ti kiri àwọn dà wọn ìyálóde of Chelsea, ìyálóde of Manchester. Ẹ̀dẹ̀ wọn pé èmi máa ń sọ, èmi ò ṣe ìyálóde of anywhere, ìyáàfin ní ilé ọkọ mi tó ti ń pọ́n mi lé, tó ti ń gbé mi gẹ̀ẹ́gẹ̀ẹ́gẹ̀ẹ́gẹ̀ẹ́gẹ̀, òun ni èmi. Ẹ wo, ẹ ṣáà ti mọ orúkọ mi, ṣùgbọ́n fún àǹfààní àwọn tí ò mọ̀, Ọlọ́ládé aya Ọ̀kẹ́, ọmọ wọn ní ìlú Ìjẹ̀ṣà tó wá lọ mú ọkọ ní Ẹ̀gbá, òun náà ni mí. Mo dẹ̀ gbà á ládùúrà wípé ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wá kò ní di lágbára Elédùmarè. Mo rọ̀ yín pé kẹ́ gbé àga yín, ẹ gbé juice yín, bó dẹ̀ ṣe ẹ̀kọ́ àtàkàrà náà ni ẹ gbé sẹ́gbẹ̀ẹ́, kẹ́ fẹ̀yìntì, kẹ́ wá gbọ́ eléyìí tá a mú wá fún yín lénìí. Ẹ lọ́mọ pé mẹ́ta náà ni wá lórí ètò yìí. Oní baby girl kan tó dúró, ó máa ń kiri ẹ̀, ìgbéraga yẹn pọ̀, ó ti ń ṣe wọ́ báyìí, ó ti ń ṣe wọ́ báyìí, ó ti ń ṣe wọ́ báyìí. Ẹ káwọn ará lé.
Ẹ̀yin ará lé, kémi tó sọ nǹkan tí mo fẹ́ sọ o, ẹ dẹ̀ mọ̀ pé tẹ́ bá ti rójú mi báyìí, èmi ò like ìjà, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣáà máa tọ́yàn ní mú báyìí, wọ́n máa tọ́yàn ní mú báyìí, wọ́n máa tọ́yàn ní mú báyìí. Torí gbà tí aya Abíóyè máa sọ̀rọ̀, ó ní ẹ òun ẹ kìnnì kan, ọmọ kìnnì kan, aya kìnnì kan. Mi kọ́kọ́ sọ̀rọ̀ o, ó sọ pé ẹ òun ìyálóde of London, kìnnì kan of Chelsea. Mi sọ̀rọ̀. Ìgbà tí Ọlọ́ládé náà máa wá ṣe tiẹ̀, ìgbà tó máa ṣe tiẹ̀, ó wá tún sọ wípé ẹ òun náà, òun ò kì í ṣe ìyálóde kìnnì kan, ṣùgbọ́n aya kìnnì kan lọ́dẹ̀dẹ̀ kìnnì kan. Irú èmi báyìí, kí náà wá fẹ́ kí n ṣe? Ṣùgbọ́n ẹ̀yin ará ilé, ẹ ti mọ̀, ẹ wo àwa omidan tá a ti lọ lé ẹ̀kọ́, ẹ wọ̀n pé mi láṣojú yín, èmi dẹ̀ máa ń ṣojú dáadáa. Tó bá wù wọ́n ká sọ pé àwọn jẹ́ ọmọ kìnnì kan, aya kìnnì kan, àwa ò rí yẹn rò. Irú àwa báyìí sìn, ẹ mọ̀ pé àwọn kan máa ń sọ pé àwọn tó bá ti lọ ilé ọkọ, wọ́n máa máa ojú pé, ah, kí n daddy wa máa jẹ, kí n daddy wa máa mú. Ṣùgbọ́n àwa báyìí, tó bá wù wá, ibi tó bá wà la lè jẹ sí, ìgbà tó bá wà la lè wọlé, ibi tó bá wà la lè lọ, kó tó bá wà la lè ṣe, kó tó bá wà la lè wọ̀. Kò sí pé nìkan sọ pé kí ni. Torí yẹn, èmi baby girl yín, ẹ dẹ̀ ti mọ̀ bó ṣe bá wa, ọmọ tó wá látọ̀ṣun, ọmọ tó lọ́n wo sùsùn tó dá ní dúdú. Ẹ̀yin náà wò náà, ẹ wo bí mo ṣe pé náà, téèyàn ò bá yìn mí, mo máa yinra mi. Ẹ wò ó, ní sùúrù, ìgbà tó ń sọ tiẹ̀, mi ò dá ẹ dúró o. So Fèmi àtàwọn ará lélẹ̀, torí mo mọ̀ pé wọ́n máa kọ́kọ́ anticipate pé, ah, ọmọ yẹn fẹ́ẹ́ dé, òrékè wa ó fẹ́ẹ́ dé. Mo dẹ̀ ti dé sórí ètò lẹ́nìí. Ẹ wo, ẹ má jẹ́ fọ̀rọ̀ gùn, torí àwọn kan ti ń bínú, wọ́n sọ pé tèmi pọ̀, ṣùgbọ́n ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Ẹ má ṣe kí ni, ẹ má fi wéra wọn. Olúwa jù wọn lọ, ọmọ tó ju gbogbo wọn lọ, ọmọ Akínwálé. Èmi fúnrara mi ni mò ń kí ẹ̀yin aráalé wí pé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Obìnrin Ni Mí.
Má sọ ohun tó fẹ́ sọ yẹn. Àyàbí má sọ tó wà lọ́kàn ẹ̀ tó fẹ́ Èmi ti rójú ẹ̀, mo ti rójú ẹ̀, mo ti rí bó ṣe rí.
sọ.
Mo mọ̀ pé nǹkan tó fẹ́ sọ yẹn.
Nítorí mo tiẹ̀ fẹ́, mo fẹ́ ó ṣe bí pé kí n bù ẹ́ níbi tó jókòó sí ẹ̀, torí fún kíni?
Ẹ̀yin ìbínú orí ẹ̀yin méjèèjì.
Ó
Torí ẹ̀yin mi fi láìpẹ́ máa pè wá sórí ètò ẹ̀yin méjèèjì.
Ó fi ń gún wa lára pé a máa ronú nǹkan tá a máa ń sè, a máa ronú nǹkan tá a máa jẹ.
Ṣó ń dùn wọ́n ni? Ṣó ń dùn wọ́n ni?
Lọ́ládé, ó mọ orin tí wọ́n kọ ní. Ilé àwa dùn.
Bẹ́ẹ̀ni.
Ilé àwa dùn.
Á tiẹ̀ dáa fún ẹ.
Ọkọ ní fọṣọ.
Á dáa fún
Ilé àwa dùn.
Nǹkan tá a fẹ́ náà nìyẹn.
Ọkọ ló ń lọ sọ́jà.
Nǹkan tá a fẹ́ náà nìyẹn, kò sí wàhálà.
Ṣùgbọ́n Bíbélì sọ kinní kan.
Pé
Ó ní pé ìgbéraga.
Ṣé nǹkan tí Bíbélì tiẹ̀ sọ ni ó kà dáadáa?
Kò kọ́ Báíbù.
Àṣírí ò ká dáadáa.
Mo bá mo ṣàrà bá ẹ fi tó wà lọ́kàn mi ni mo sọ fún ẹ.
Ọlọ́jọ́ ni ṣe rí báyìí Jẹ́ ẹ sọ fún ẹ, ẹni tí ò bá mọ iye ara ẹ̀ ló máa tẹ́ńbẹ́lú ara ẹ̀. Jẹ́ ẹ sọ fún yín. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Ìgbà tí mo kí mi ṣe ẹ̀yin méjèèjì ẹ wú. Ó kọ́ tán ní ẹ̀tún ilé náà olóhùn ìyàwó kinní kan, òun ìyáàfin ní kinní kan.
Bọ̀ ṣé mo pé tí ẹ ló pọ̀ jù?
Èmi gan ìyáàfin ní kinní kan.
Tí ẹ ló pọ̀ jù.
Èmi gan-
Ìwọ yìí nìkan London, ìwọ yìí nìkan Chelsea.
Ìyàwó Ẹ àwọn ará àìrí nǹkan tá a gbá ní weekend ni.
Kí ni gbogbo yẹn?
Inú yóò dùn.
Ṣorí.
Ẹ̀rọ àwọn ọmọ mi bọ́ ṣe dára. Ẹ̀yin dẹ̀ lẹ́wọ́ blue báyìí.
Má jà sọ. Má jà má Kì í ṣe yẹn, mi ìjọ yín rárá.
Ẹ̀yin lè jọ wá. Ẹ̀yin lè jọ wá.
Mi ìjọ yín rárá, mi ìjọ yín rárá.
Ẹ wò ó.
But ti club kan la gbé wálé ni ó yẹ.
Nǹkan la gbé wálé ní ẹjẹ́ àkọjú sí nǹkan tá a máa wá táwọn ará
Ọjọ́ kan àti ẹ̀ máa wá ṣe títí club yìí, a máa wá ṣe fáwọn aráalé tó bá ọ̀rọ̀ kan máa sọ pé àwọn obìnrin ò kí ń wo kínní. Rachel Kẹ̀dẹ̀rẹ̀ lórí ètò yìí, ó ti fojú wa rí máa bó ìyálòde Chelsea, àti ẹ̀ máa wá gbé wa gangan, a máa wá sọ̀rọ̀ nípa eré ìdárayá. Ah, má mi láìkí bó ṣe máa ń ṣe kí ló wàá rí jẹ́ kó máa rọ̀rọ̀ sọ sí wa báyìí sórí báyìí, a máa sọ̀rọ̀ sí wa náà.
Àṣírí tú.
Ah, kí ló wà ń bẹ̀?
Dárúkọ klọ́ọ̀bù méjì ní orílẹ̀-èdè ní gbogbo àgbáyé gan pàápàá.
Hey. Hey.
10.
Ah, ìkànnì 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 ìkànnì, ó bínú orí, ó bínú orí.
Wọ́n sì lè ṣe
Ó bínú orí, irọ́ ni méjì má dà lóòótọ́.
méjì náà ni mo
Lórílẹ̀-èdè UK, ó yá. Ní Italy.
Rárá, sọ pé gbogbo àgbáyé.
Tí bá fẹ́ dárúkọ Ó fẹ́ dárúkọ club méjì ní Bundesliga.
Ó sọ pé gbogbo àgbáyé. Ah, ibo ló ti gbé?
Ó ti gbé ẹ débẹ̀, ó ti gbé ẹ débẹ̀.
Mo ti dá padà. Ẹ jẹ́ dá padà.
Gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ padà, mi ò ṣe mọ́.
Tó bá ṣe mi nìwọ ni màá kàn máa dárúkọ ẹ tí mo lọ, ẹ tó bá yẹ wò ó máa lọ fi sílùú wọn, òun ló mọ̀ ọkàn mi.
Arsenal wà Manchester wà ńbẹ̀, Chelsea wà ńbẹ̀, mi ò sọ pé
Ní Bundesliga.
Man City wà ńbẹ̀.
Man City wà ńbẹ̀, Tottenham wà ńbẹ̀, kí ló dé fẹ́ pa?
Dúró náà, ìwọ ni La Liga.
Spain.
Àṣẹ báyìí pé mo dẹ̀ mọ́ ọ.
Orílẹ̀-èdè
Mo dẹ̀ wá mọ́ ọ, ṣe rí báyẹn.
Ẹ wo ẹ̀yin ará ilé, àtúntì dé bá ṣe máa ń dé sí orí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Kí la fẹ́ sọ lórí ètò wa fún tòní? Ọ̀rọ̀ tó kan ìmọ̀, mo sọ fún yín pé níjọ́ mi tá a bá ti ṣe ìgbéraga jù, a máa mú nǹkan tó bá kan àwọn ọmọ tàbí ẹ̀yin ọkùnrin wọlé tàbí òbí sí ọmọ. Òun náà la ṣe wá wò pé ah, nígbà tá àwa ń dàgbà, ó láwọn nǹkan tí wọ́n kọ́ wa níléèwé, àmọ́ bọ́n ṣe kọ́ wa tó níléèwé, ó ní pàtàkì tàbí ipa tí àwọn òbí wa kó lórí ẹ̀kọ́ yẹn. Ọ̀pọ̀ ọ̀tọ̀ ní kó kọ́yàn nǹkan níléèwé, ọ̀tọ̀ ni pé kó wọrí, ọ̀tọ̀ ni pé kó wá yéèyàn, kó dàbẹ̀ ni pé wọ́n bí mọ́ ẹ̀. Nígbà míì kẹ̀rẹ́, a máa dàbẹ̀ ni pé àwọn òbí náà ṣokùnfà òye tó yéèyàn nígbà míì.
Bẹ́ẹ̀ni, tó yé wọn.
Torí gbà mí tóbi mi bá jókòó, tó bá ṣàlàyé nǹkan wá pé ah, n tólùkọ́ mi sọ níjẹta o.
Àṣé nǹkan tó ń sọ lélẹ̀.
Ìgbà míì kẹ̀rẹ́, ó lè jẹ́ ìrírí ayé ló máa jẹ́ kó kẹ́kọ̀ọ́ wàá kọ́ ní túláàsì. Ẹ̀hẹ́n, òun la ṣe wá wò pé ká sọ̀rọ̀ lórí ipa tí òbí ń kó nínú ẹ̀kọ́ ọmọ. Ṣé dẹ̀ mọ̀ pé ẹ̀kọ́ ó pín sọ́nà méjì? Ẹ̀kọ́ ilé wà, ẹ̀kọ́ ilé ìwé náà wà. Èmi fẹ́ ká mú láti ibi ilé ìwé yẹn, torí ẹ̀kọ́ ilé yẹn ó deep gan, ó lọ fà gan, a ní lè sọ ní ṣókí.
A lè sọ tán. Ó jìn.
So ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti ẹ̀kọ́ ilé ìwé. Ǹjẹ́ ó tiẹ̀ ní ipa tí òbí ń kó lára ẹ̀kọ́ ilé ìwé? Torí òbí mi, wọ́n máa ṣáà ti bímọ, wọ́n bí Bílíkì àti Suzanne, ó yá,
Ilé ìwé yá, kò kàn wá mọ́.
Ó lọ, ó dé, ní tó ń ṣe ń bẹ̀.
Ẹ lọmọ adé lọmọ á ní mọ́mì mi, wọ́n sọ pé kí n mú owó ìwé jìọ́.
Jìọ́. Gìrá.
Ó ní sinimá àgbéléwò kan tí mo wò ń gbà kan ní ọmọ bá dé, ló ní daddy, wọ́n sọ pé kẹ̀kẹ́ wá fún PT, kọ́mọ tó parí ọ̀rọ̀ ló ní ẹ́ No, ìwé owó iléèwé ló mú wá, ìmọ̀ ìwé tó máa ń fún wọn fún term tuntun.
Pélébé tí wọ́n ti kọ.
Ló bá mú wá, ló ní, "Ẹ daddy, wọ́n ní pé ìwé yìí kí n fi mú kọ pé ẹ èmi ò ráyè o, mi ò ráyè gbogbo pàdé òbí tẹ́ ń pè yẹn o." Ọmọ ń jẹ́ kí ẹ kí kàǹkọ́ tó kọ síbẹ̀ ló gbà ló ṣe báyìí. "Ah, gbogbo pàdé òbí yìí, mi ò ráyè o, mi ò ráyè o." Ìyàwó ẹ̀ wá ní, "Ah, ṣe é rí kálẹ̀ yìí gan kàwé díẹ̀ tí mo pé owó òwe ni wọ́n kọ sí, ni wọ́n kọ síbẹ̀."
Kì í ṣèpàdé òbí.
Ó ní ipa tí òbí ń kó lára ẹ̀kọ́ ọmọ. Àmọ́ mo fẹ́ mu láti ibi àìkàwé òbí mi, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà, gẹ́gẹ́ bí Lọ́ládé ṣe sọ, bóyá kìí ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbà mọ́ ṣá, bóyá nígbà kan á jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n nígbà míì ẹ máa rí tí ọmọ mi àdélé á gbé iṣẹ́ àmúrelé, á gbé wálé, òbí ò ní lè bá dá sí. Bọ́mọ ṣe gan bí ò ṣe, òbí mi ò mọ̀.
Bó gbà á.
Kì í ṣe pé bóyá àwọn míì wà tó jẹ́ pé àìkàsí mi ò jẹ́ kán mọ̀ ọ́n, àmọ́ ká kọ́ sọ̀rọ̀ lórí àwọn tó jẹ́ pé kì í ṣe àìkàsí,
àwọn míì. ṣùgbọ́n torí pé àwọn gan ò kàwé.
Nǹkan tí èèyàn bá mọ̀, àwọn olóyìnbó wá ní, "What you don't have,
you cannot give.
So àwọn míì wà bẹ́ẹ̀ tó yẹ pé wọn ò mọ̀ pé báyìí ni wọn lè fi dígò kọ nǹkan kọ síbẹ̀, kò yé wọn bí ọmọ ń parọ́, bí ó ń sòótọ́, bí ó ń gbàwé jìọ́ gìrá àti fì àti bìọ́ àti lọ́jì lọ́tọ̀, wọn ò mọ̀, gbogbo ẹ̀ ṣáà dàrú mọ́ wọn lójú. Wọ́n ṣàmọ̀ pé àwọn náà ń gbìyànjú láti sanwó iléèwé, wọ́n dẹ̀ rán ọmọ lọ sí iléèwé. Ṣùgbọ́n tá a bá fi ìgbé ayé àwọn ọmọ bẹ́ẹ̀ tá a fi ṣe àfiwé àwọn tí wọ́n ní òbí tó bójú tó wọn, tó mọ̀ pé báyìí báyìí lọmọ mi ń ṣe, course báyìí lọmọ mi ń kà, tó lè ṣe àtọ́nà ọmọ, ìyàtọ̀ ẹ̀ máa ń wà.
àwọn òbí wọn kàwé.
Mo fẹ́ fi ara mi ṣe àpẹẹrẹ. Nígbà tí mo wà ní iléèwé girama, mo máa ń sọ lọ́pọ̀ ìgbà pé mass com tí mo kà, kì í ṣe pé bóyá mo ní pé ok, mo fẹ́ di journalist, mo fẹ́ di pèdèpèdè ni mo fi lọ ṣe mass com ní school.
Mass communication.
Mm-mm. Mo kàn bára mi ń bẹ̀ náà ni. Wọ́n kàn mo kàn pé wọ́n fún mi gan.
Wọ́n fún ẹ, èyí tó fún ẹ
Mo kàn mọ̀ kéèyàn kọ̀ pé ok, èwo ló easy jù ní gbogbo iṣẹ́ yìí.
Ah! Èwo ló
Èèyàn kan mo rò pé jẹ́ lọ ṣe àwọn onítíátà ìyẹn mọ́ kọ́ mu bí èèyàn kan tí ẹ̀gbọ́n mi fẹ́ ń gbà yẹn, bóyá sọ fún mi pé, "Wò, má ṣe tíátà ìjà rẹ̀, pé mass com wà á lè ṣe tíátà, wà á lè ṣe bí o tí sọ Mass com tó bá ti wọ̀ òun ló máa yà sí.
Kò tí.
Kódà gan, art class tí mo wà, torí pé mi ò fẹ́ràn mathematics, mo ṣe Jẹ̀yọ́.
Ló fọ jẹ́ sá. Jẹ̀yọ́.
Ibi tí mo fi bára mi ń bẹ̀ ni. Ibi tí mo ń lọ ni pé lóòótọ́ àwọn òbí mi kàwé, ṣùgbọ́n wọn ò ráyè àmójútó yẹn. Now, ìgbà tí mo wà ní secondary school tí mo fẹ́ ṣe WAEC, ẹ mọ̀ pé subject mẹ́sàn-án ni. Torí pé àwọn òbí mi ò ráyè, mummy mi ṣe WAEC, daddy mi ṣe WAEC, ṣùgbọ́n àìráyè wọn kò jẹ́ kán mọ nǹkan tó tiẹ̀ ń lọ nígbà tí èmi ń ṣe, kò ń ṣe àwọn ẹ̀gbọ́n mi ò, nígbà tó kan èmi láti wọ ilé ìwé gíga. Ṣùgbọ́n ilé ìwé wa ń gbà yẹn mọ àwọn private school bẹ̀rẹ̀ mọ́lẹ̀ wọ̀ tó jẹ́ pé kì í ṣe
Èwo tún ni ọ̀dọ̀ àyàfi ó yẹ lẹ́sìn máa kọ́ oríṣiríṣi. Èwo tún ni bẹ̀rẹ̀ mọ́lẹ̀ wọ̀?
Ilé ìwé aládàáni yàtọ̀, ó ní grade. Àwọn kan wà tó yẹ pé tíṣà 10 lọ ni wọ́n á ní dandan dandan, iṣẹ́ tí tíṣà 10 yẹn bá ń kọ́
náà lè máa ṣe ó.
Irú ẹ̀ lèmi lọ.
yé Mi.
Mo jẹ́ ọmọ art class, mo ń ṣe commerce, mo ń ṣe àwọn subject tí mo ń ṣe agric Tí ó kàn mí.
tí ó kàn ẹ́.
Wọ́n ṣàkájọ bẹ́ẹ̀ yẹn, kíní yẹn ó padà kó bá mi, torí kò ní ṣe pẹ̀lú nǹkan tó yẹ kí n ṣe. Ìgbà tí mo wá fẹ́ ṣe WAEC, àwọn subject máa mú ó tó wá ṣòro.
Tó wá mú.
Tí ó bá ń ṣe pé ní ìsìn pé wọ́n ti padà sọ pé kò ń ṣe dandan fún ọmọ ṣe, fún ọmọ láti ṣe èdè.
Kò
Ìgbà táwa ṣe WAEC, dandan ni o gbọ́dọ̀ ṣe bóyá
Èdè, bẹ́ẹ̀, Yorùbá àbí Ìgbò tàbí Haúsá,
Kò sí Yorùbá nínú gbogbo iṣẹ́ mi. Bẹ́ẹ̀ ni mo ṣe commerce, ọmọ art class.
Torí pé school yẹn ò dẹ̀ ní olùkọ́ tó máa kọ́.
Torí pé wọn ò ní èèyàn tó ń kọ́ Ó kù iṣẹ́ kan, mo ṣe literature.
Economics, ṣé o ṣe economics?
Government.
Ok, government.
Ó yẹ kó wà ńbẹ̀, kò sí ńbẹ̀. Àwọn iṣẹ́ tó wà fún art class nígbà yẹn.
Ok, fún art Bẹ́ẹ̀ ni, nígbà yẹn lóòótọ́.
So kàkà kí n ṣe iṣẹ́ méjì yẹn, mo wá lọ ṣe commerce àti agric. Ìgbà tí mo wá fẹ́ wọ ilé ìwé gíga, ara nǹkan tó fi tí mo fi lọ ọdún 2.5 ńlé nìyí kí n tó wọ ilé ìwé gíga, torí ìgbà tí mo wá fẹ́ ṣe JAMB, Àwọn ilé ìwé gíga wa sọ pé ó yẹ kó o ní subject
Tó máa gbé result. Bẹ́ẹ̀ ni, wọ́n wà bẹ́ẹ̀ ni, ìgbà tán bá gbé yẹ̀wò, wọ́n máa wò pé ètò yẹ kó ní fún
Mi wá ní mo ṣáà, tí ó bá ṣe pé orílẹ̀-èdè Benin ni mo padà ti bára mi, bóyá kò bá má lójú, bóyá nǹkan mi ni màá ti bá tiẹ̀ lọ kà pátápátá.
Art commerce yẹn ló bá padà ṣe, ó dẹ̀ tún wá ṣàkáǹtì.
Mi tún ṣàkáǹtì.
Ó bá máa lé fò báyìí, kò sí school tó máa lọ.
Bóyá màá lọ ṣe zoology àbí nǹkan.
Ó ṣe science.
Tó ó tún wá parí. So àìsí àbójútó yẹn ó fẹ́ Pa ẹ̀mí lára.
Bẹ́ẹ̀ni.
Torí nǹkan tí ò jẹ́ kí n tètè rí léèwé wọ̀ ni kì í ṣe pé bí mi ò pass. Ẹ mọ̀ kéèyàn ṣe JAMB tán, kò ṣe JAMB tán, kọ́lẹ̀ máa wò pé ó yá, kí ló wá fẹ́ fi result ṣe báyìí?
Ibo ló fẹ́ wọ̀ báyìí?
Ó yá, ibo ló fẹ́ wọ̀? Kì í ṣe pé mi ò pass, kì í ṣe pé bí àmì tiẹ̀, ẹ mọ̀ pé àwọn èèyàn tún máa ń ràn yàn lọ́wọ́. Mo tún láwọn èèyàn lẹ́yìn tó yẹ pé wọ́n lè tì mí lẹ́yìn.
Ṣùgbọ́n
àìsí ìtọ́ni tó dáa, kì í dẹ̀ ṣe pé bóyá òbí ò kàwé o ní tèmi. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò kàwé, tó jẹ́ pé nǹkan tó mọ wọn ṣàjámọ́ kọ́mọ ṣáà ti lọ léèwé, gbogbo èèyàn lọ léèwé, káwọn náà lọ léèwé, òun ló fi bára wọn níbẹ̀.
Ṣùgbọ́n wọn ráyè. Wọ́n sì ní bàtà rẹ gbúdọ̀ dún kókó.
Kókó ní kókó kà, òun ló fi bára wọn níbẹ̀. Aya Ọ̀kẹ́, ojú wo ni wọ́n fi wo sí àárín yẹn láàárín àwọn òbí tí wọn ò ní àǹfààní àti àwọn tí wọ́n ní àǹfààní àti bójútó wọn?
Ṣe rí, àwọn òbí kan wà tó jẹ́ gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn kan wà tó jẹ́ pé wọn ò kàwé, àmọ́ wọ́n ń sa gbogbo ipá wọn láti jẹ́ kí ọmọ wọn kó kàwé lójú àmì. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n kà, àmọ́ wọn ò ní kò sáfì
Wọn ráyè.
Kò sáyè.
Ṣe kí wọ́n ti ń pè. Nígbà tèmi náà ń dàgbà, tí ìyàtọ̀dọ̀ mi tó jẹ́ pé a ti jí lọ látàárọ̀, ó tún dalẹ́, bàbá dẹ̀ ti tètè ṣaláìsí, èmi nìkan yìí náà ni. Gẹ́gẹ́ bí Ayabíyè ṣe sọ, nígbà tí mo fẹ́ wọ SS1, àbí kí ló máa ń pè é?
Àti ẹ̀pọ̀.
Ẹ máa gbọ́, àwọn alẹ́ máa gbọ́ oríṣiríṣi ìtàn lónìí.
Nígbà tí mo fẹ́ wọ SS1, mo bá èmi tí mo ti mọ̀ rárá mi pé ìyìn ní ọgbọ́n maths.
Orí rẹ̀ ò gbé.
Ó gbé ṣírò láíláí.
Kò gbé ṣírò.
Kò gbé ṣírò láíláí. Ìyá mi bá ní dandan dandan àfi lá.
Dókítà ló máa di. Ìyá méjì.
Ó ní dandan dandan. Máa lọ sí sáyẹ́ǹsì.
Ìyá méjì ni ẹ.
Kò dẹ́ ṣe pé bóyá àwọn náà, kò ní pé bóyá wọ́n mọ̀ nǹkan kan nípa sáyẹ́ǹsì ẹ̀, àmọ́
Ṣùgbọ́n máa ń lẹ̀ ìyá dókítà kọ́ lè pè wọ́n ní ìyá dókítà, ìyá lọ́ọ̀yà.
Ìgbà tí àkọ́bí ti èrè ọjọ́ ìṣe nọ́ọ̀sì, ah ah, ó yẹ kí
Orí tiẹ̀ náà lè gbéwèé.
Kó gbé dókítà.
Èmi tí mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n pe family mi sí o. Èyí tí mo dẹ̀ mọ̀ pé mi gbà lọ sáyẹ́ǹsì, odò ni màá gbà wà ní. Kíá mo yà ètò ya torí mi bọ art. Ó wá ní nǹkan kan tí mo ṣàkíyèsí nígbà tí mo dé kíláàsì yẹn. Mo rí pé àwa tá a fínú fídọ̀ Wá sí art class, gbogbo àwa tá a wà ní kíláàsì ńgbà yẹn, gbogbo bá pa gbogbo wa pọ̀, àwọn 100, àmọ́ àwa tá a fínú fídọ̀ sọ pé a fẹ́ lọ sí art class, a ju márùn lọ.
wá síbẹ̀.
Gbogbo àwọn tó bá wà ní science, wọ́n á wọ 70. Gbogbo èèyàn fẹ́ lọ science, àtàwọn tá a mọ̀ pé
Wọ́n fẹ́ di dókítà ni o.
Wọ́n gbà kọ́ àwọn sáyẹ́ǹsì ló máa
Ló mọ̀wé.
Ṣoríire.
Bẹ́ẹ̀ ni, àwọn ló mọ̀wé, bẹ́ẹ̀ ni.
Àtàwọn tá a mọ̀ wípé orí wọn ò gbé, ó tiẹ̀ lọ́mọ kan gbà yẹn.
Wọ́n fagídí ṣe.
Wọ́n fagídí ṣe.
Bóyá lé náà ti ń kó náà bò.
Kí ni ọmọ yẹn tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣìwé yín fún báyìí pé ó yá máa kọ́.
Á tún kọ orúkọ.
Bẹ́ẹ̀ ni, ó ti ṣe fún mi rí. Yóò kọ orúkọ yín mọ̀ pé kí wọ́n ti òun náà bá lọ sáyẹ́ǹsì. Wọ́n bá ṣẹ̀ṣẹ̀ wá ń dá wọn padà. Wọ́n wá ṣe ìdánwò ráńpẹ́ fún wọn.
Wọ́n á rí i pé ìwọ.
Wọ́n wá rí pé àwọn àìmọye àwọn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń dá wọn padà. Mo tún ṣe SS3 tán o. Ìyá mi bá ní law ní kò kọ́ law, ṣé bó ti ṣe láti ó yá law.
Ṣe lọ́ọ̀yà.
Àwọn gbúdọ̀ dìyà lọ́ọ̀yà.
Ọgbọ́dọ̀ dìyà lọ́ọ̀yà ètò ọ̀kẹ́.
Nítorí dẹ̀ wá ṣe ò dáa, ó dẹ̀ wá jẹ́ kí wọ́n dìyà lọ́ọ̀yà báyìí nísìn.
Ẹ jọ, ṣé wọ́n dìyà sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí?
Ara ẹ̀ náà ni wọ́n ní bá àjọba àjọba bá àjọba àjọba.
Ẹ pé bóyá mo ṣe lọ́ọ̀yà, ṣé wọ́n máa rí mi lò lórí tẹlifíṣàn?
Àwọn lọ́ọ̀yà náà máa ń lọ rí TV.
Àwọn kan ṣáà àwọn ló ṣojú fún Emefiele.
Ló ń ṣe.
Mélòó mélòó, ọjọ́ mélòó wọ́n fi hàn lórí tẹlifíṣàn?
Àwọn dẹ̀ wá lójoojúmọ́ tiẹ̀.
Mo lójoojúmọ́.
Ṣé wọ́n padà wọ́n fún ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú.
Ohun tí mo fẹ́ sọ ni pé ó ṣe pàtàkì kí àwọn òbí, bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ̀ wípé "Ah, mi ò mọ kínní lóòótọ́ ìṣètí ó lè ẹ lè gba báwo ló ṣe máa sọ àwọn
Olùkọ́ tó máa ń kọ́ wọn tó máa ti kúrò nílé ìwé.
Bẹ́ẹ̀ ni, tó máa kọ́ wọn nílé.
Ìwé, ẹ jókòó, ẹ lè jókòó tì wọ́n lẹ́nu pé bóyá Ọlọ́run ti fáwa náà láǹfààní pé à ń tọ́mọ. Mo rí wípé gbogbo àwọn nǹkan táwa kọ́ nígbà táwa ń dàgbà, ọ̀pọ̀ ẹ̀ ló ti yàtọ̀
Ti yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Sí nǹkan Nígbà míì tọmọ mi bá ń kọrin nínú ilé, á máa kọrin bá ṣe ń kọrin, á ní àásì apple ẹyí kiri kan.
Ó ti yàtọ̀, ó ti yàtọ̀ lóòótọ́.
Nígbà táwa dẹ̀ ń kọ A for apple B for kiri.
ni wọ́n kọ́ wa.
Àmọ́ mo wá wò pé láti lè ṣe ìrànlọ́wọ́ fún ọmọ ẹ̀, èmi náà màá wá jókòó,
Wàá máa gbọ́.
Màá wá máa gbọ́ Nǹkan tó ń mọ̀ màá kọ́.
nǹkan tó mọ̀.
Torí fún kí ni kọ́ àwọn ọmọ kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ ní iléèwé lásán, kákan kán wá délé, kọ́kọ́ wá lọ máa gbá bọ̀, kọ́ lọ máa ṣe kí wọ́n ti kò tó.
Ó ní nǹkan kan tí ìyá ọkọ mi máa ń ṣe, tí ó ní ọmọ kan tó ń gbé lọ́dọ̀ wọn, ìyá ọkọ mi ò kàwé, àmọ́ tó bá ti lọ sí ilé ìjọsìn àbí ọmọ lọ léèwé, ìgbà tó kọ mi wà lọ́dọ̀ wọn, òun ló máa ń ṣe ń gbà yẹn.
Ibi tọ́pọ̀lọpọ̀.
Ṣùgbọ́n nígbà tó ti kúrò lọ́dọ̀ wọn, wọ́n máa lọ pe àwọn ọmọ àdúgbò bí ẹni tó dàgbà, tó lọ school, lọ secondary school.
tó mọ̀ pé ó kàwé.
Wọ́n á ní yá kó wá check
nǹkan tọ́mọ yẹn ń ṣe.
Tó bá lọ ilé ìjọsìn níjọ́ Sunday yẹn, wọ́n ti Sunday yẹn wọ́n ti ṣe lójú mi dáadáa. O ò lè wà lọ́dọ̀ ìyá ọkọ mi kó lọ sílé ìjọsìn kó má kọ̀wé, kó má kọ̀ nǹkan tí kò màmá ò gbọ́ English o.
nǹkan tí pásítọ̀ ń sọ.
Kó jẹ́ English ni pásítọ̀ yẹn sọ, gbọ́dọ̀ kọ̀wé. Tó bá ti wá dé, wọ́n á wá gbé. Wọn ò gbọ́ English, àmọ́ wọ́n mọ ẹsẹ̀ Bíbélì.
Bẹ́ẹ̀ ni.
Kì í ẹsẹ̀ Bíbélì yẹn, wọ́n máa gbé tiwọn sẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n á gbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́. O lè kọ́ ní English kó dàrú mọ́ wọn lóṣù, ẹsẹ̀ Bíbélì yẹn wọ́n máa fi mọ̀ pé ẹni yìí, Ọkọ ẹ̀ ń bá nǹkan tí wọ́n ń sọ lọ.
nǹkan tó kọ́ yìí.
So oríṣiríṣi ọ̀nà lòbí lè tiẹ̀ gbà láti ẹ̀ ti mọ̀ pé òun fi wá ọgbọ́n láti fi ṣàbójútó ẹ̀kọ́ ọmọ.
Wo n tẹ́mi fẹ́ sọ ni pé ṣorí ọ̀pọ̀lọpọ̀ òbí, àwọn míì wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn tó tá bá rí i pé àwọn ọmọ wọn ò ṣètò níbi ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n máa ti ń wò pé mo ti rán lọ léèwé o, mo ti ṣe tí mo ti lè ṣe, kò kàn mí mọ́. Torí pé mi fẹ́ ṣe wàhálà, torí pé wọ́n ń sá. Tá bá wò dáadáa, olódo làwọn gan. Mo tá ọ̀rọ̀ ni.
Àwọn yẹn ni wọ́n máa parọ́ o.
Bẹ́ẹ̀ ni wọ́n máa parọ́ pé ẹ àwọn gbà lé irọ́ ni.
Àwọn
Torí pé wọ́n ń sá wípé ah, àwọn ò fẹ́ máa dára àwọn láàmú pé káwọn máa kọ́ 2 plus 2, 1 plus 1, àwọn ò lè ṣe gbogbo yẹn, kúdẹ̀ làwọn fi rán lọ léèwé o. Torí pé wọ́n ń sá yẹn, wọ́n á ti wò pé wọ́n máa fi dá olùkọ́ nìkan. Ṣùgbọ́n iléèwé nìkan ò lè ṣe, wọn ò lè kó wọn tó múnádóko. Wọ́n ń gbìyànjú o, torí tá a bá ní ká wo iye wákàtí táwọn ọmọ ń lò níléèwé, ibẹ̀ náà ti ń lo èyí tó pọ̀ jù. Tó máa jẹ́ káàtẹ̀ ó mọ̀ pé irú Èkó yìí, ó tiẹ̀ burú jáì. Ó máa ń dùn mí fáwọn tó ń tọ́mọ lẹ́kọ̀ọ́ yìí, torí àwọn ẹ ti máa rí wọn látàgọ́ 4 náà ti já àwọn yẹn.
Aago 4 ìdájí
Àwọn yẹn wá di báàgì kùbàdì kùbàdì báyìí tọ́lá ti àgbà aago 10 náà máa dé.
Breakfast, lunch and dinner, oúnjẹ àárọ̀, ọ̀sán àtàlẹ́.
Kí ló dé? Wọ́n dẹ̀ ti jí wọn látàgò 4.
Aṣọ tó máa fi yí padà tó máa ti ń bọ̀.
Ó ti wà ń bẹ̀.
Ó ti wà ń
Bẹ́ẹ̀ ni.
Àwa ló ń bá wí.
Torí aago 10 náà máa tó padà délé. Kí ló báàgì àwọn ọmọ yẹn báyìí bí àpótí ìfẹ̀dẹ́kọ̀ ni.
Orí tébù yín
Wàlẹ̀ alẹ́ mi.
Wọ́n ṣé kí ni
After school náà máa ń pè after school.
After school ní ọ̀dà.
Ẹ jẹ́ àlọ́ ṣẹ́ mi mú ká tó tẹ̀síwájú, torí mọ̀ bóyá pé Olúwàjù wọn lọ, ó ní àwọn packages tó fẹ́ fi ránṣẹ́ sí àwọn tó wà set.
Mo máa jù sí báyìí ni.
Síbẹ̀ o, mo ti yọwọ́ ń tèmi.
Kò sí wàhálà.
Ẹ wo, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká sáré dókè lọ ká lọ ṣẹ́ mi mú. Nígbà tí a bá padà dé, ètò Obìnrin ni Mí yóò máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni Mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí, ẹ̀yin ará lé. A ti lọ ṣẹ́ mi mu bẹ́ẹ̀, a dẹ̀ tún ti padà. A dẹ̀ ń sọ̀rọ̀ lórí kókó tó ṣe pàtàkì wípé ipa tí àwọn òbí ń kó lórí ẹ̀kọ́ àwọn ọmọ, àwọn òbí tó ń lọ léèwé, tó ń kàwé, àtàwọn òbí tí wọ́n lọ àmọ́ tó jẹ́ pé wọ́n ní àsìkò láti jókòó ti àwọn ọmọ, èwo ló yẹ ká ṣe ń bẹ̀? Kódà tó di pé a lọ lẹ́ẹ̀kan, Olúwàjúwọ̀n lọ, ọ̀rọ̀ ń gbénú ẹ̀ wọ́n wá pé èèyàn mìíràn ó ní nǹkan púpọ̀ tó fẹ́ sọ fún wa. Ẹ jọ, ẹ bá wa sọ̀rọ̀.
Ṣé torí pé ọ̀rọ̀ yẹn ń ta bá ẹni àbí wo ń bẹ̀ torí wọ́n wò pé ẹ wọ́n wò ó dùn ẹ́.
Òun ṣe ń Gbénu ọ̀rọ̀ ń gbénu.
Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni o, ìdodo ọ̀rọ̀ ni o. Bẹ́ẹ̀mi ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àwọn òbí tó jẹ́ wípé olódo làwọn gan fúnra wọn, táwọn wò pé mo ti ń rán owó mi níṣẹ́ o, kẹ́ni kankan má yọ mí lẹ́nu, kẹ́ni kankan má yọ mí lẹ́nu rárá. Irú ìwọ báyìí, mo mọ̀ pé kì í ṣe pé ó mọ̀wé, ṣùgbọ́n Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀.
Mo dẹ̀ gbìyànjú o.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀, ó sí lára wọn. Àwọn oníbàdì kùbàdìkùbàdì yẹn nìkan ní ìṣòro tí mo ní.
No evidence. Kò sí evidence.
Àwọn oníbàdì kùbàdì yẹn nìkan ní ìṣòro tí mo ní, ṣùgbọ́n
Ẹlòmíà kò dọ̀mọ̀dá kò fi lẹ̀.
Wo máa gbọ́, jẹ́ ká gbé yẹn tì sí àgbẹ̀ kan. Ṣó wá rí àwọn òbí tó jẹ́ wípé wọ́n kàwé, ṣùgbọ́n wọ́n wò pé àwọn ò ráyè ọmọ, iṣẹ́ pọ̀? Àmọ́ pé torí ọmọ la ṣe ń ṣiṣẹ́ o, ṣùgbọ́n nígbà tí a bá dáadáa àwọn olùkọ́ wọn nílé ìwé nìkan, gbogbo nǹkan tí wọ́n sọ, àpẹẹrẹ ìyá ọkọ ẹ̀ tí wọ́n sọ, ìyẹn túmọ̀ sí pé ká ní pé irú ìyá yẹn wá kàwé dáadáa, gbogbo bọ́n ṣe máa ṣe tó, ìyẹn tún máa jẹ́ kó mọ ọwọ́ tán fi máa mú àwọn ọmọ wọn gan láti ilẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn gan ò kàwé.
Ó ṣe tó bá fi mú wọn dáadáa, mi ní lè fẹ́
Ṣe rí mi ráyè, mi ráyè kò kí ń ṣe kinní tó tó Kò ń ṣàwáwí.
Kò ń ṣàwáwí. Àwáwí lásán ni.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣàwáwí tó yẹ pé kíyàn máa fún yàn, torí tá a bá bí nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan, àwọn ọmọ yẹn wọ́n máa lo bóyá bíi wákàtí 8 wọ́n á lò nílé ìwé.
Kì í ṣe ìdí tó yanrantí.
Ilé-ìwé.
Ìyá ń sọ pé òun ò ráyè, ó dáa, ọjọ́ Ajé, ọjọ́ kìíní kan ẹ̀ ráyè, Sátidé ńkọ́, ẹ̀ ráyè náà, Sunday ńkọ́, ẹ̀ tún ráyè náà.
Sunday náà ńkọ́?
Ṣé rí àwọn tó wà lẹ́kọ̀ọ́ tẹ̀sán lẹ́ẹ̀kan, àwọn yẹn ni tí wọ́n peléke jù. Òbí mi láti ọjọ́ Ajé títí dọjọ́ Ẹtì. Ah, ó ní ta ló ń bá mi sọ̀rọ̀, mi ìrántí ẹni tó sọ̀rọ̀ yìí. Ẹnìkan sọ̀rọ̀ yẹn ní bóyá bí ọdún kan sẹ́yìn àbí nǹkan àbí kìdí ẹ̀mọ́ gbàtẹ́ ní ẹ sọ, àmọ́ ẹnìkan bá mi sọ̀rọ̀ ní ìgbà kan tó ní ọjọ́ Ajé sọ́jọ́ Ẹtì, òun lè máa fojú kan dádì òun.
Bẹ́ẹ̀ni.
Ó nítorí pé aago 4
Ni wọ́n á ti jí kúrò nílé.
Wọ́n ti jí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn tóun máa jí, tóun máa lọ sí kinní kan tó dé, òun á ti sùn.
Kán dẹ̀ tó dé.
Ó ní ìgbà míì, ó di ọjọ́ Sunday táwọn bá jọ ń lọ ṣọ́ọ̀ṣì, mo ṣe máa rí daddy pé, "Hello sir, nice to meet you."
Lọ́sẹ̀ yìí Bẹ́ẹ̀ ni, ká ṣáà máa ríra wa lọ́sẹ̀ yìí.
Ó lè wà bẹ́ẹ̀ káàkiri, pàápàá jùlọ nínú
Ó wà bẹ́ẹ̀ o, ó wà.
Ìmíì tún peléke jù báyẹn lọ.
Ibi tí mo lọ ni pé òbí mi àti ẹbí mi, tó bá tún di ọjọ́ Sátidé tó yẹ kán tún gbìyànjú láti ṣe rí àwọn òyìnbó náà, kì í ṣe pé bóyá wọ́n ráàyè, wọ́n máa ń wáàyè nínú àìsáàyè Ṣe rí time tó bá wọ́n máa ti sọ pé family time ni, àkókò èmi àti ẹbí mi rè, kò sí nǹkan kan tó máa yẹ.
Nínú bí ò ṣe sí. Bẹ́ẹ̀ni.
Buhari ìbá máa bọ̀, Tinubu ìbá máa bọ̀, kò sí nǹkan kan tó máa yẹ. Bó dẹ̀ ṣe yẹ kó wà nìyẹn. Ìbá ṣe ẹ̀kan lóṣù, ìbá ṣe ọ̀sẹ̀ kan nínú oṣù 3 ló fẹ́ fi jìn wípé wo àti ẹbí ẹ̀. Ṣùgbọ́n ní ìlú Èkó fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ ò ráàyè. Ṣé tó bá ti wá di Sátidé, gèlè Party yá.
Wọ́n tún ti lọ.
Ọdí
Ẹlòmíì gan àti Friday tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, ó ti lọ sọ́dọ̀ onípàtì, òun ló máa bá wọn gbé gàrí, ló máa bá wọn gbẹ̀rán, ló máa bá wọn díta, ló máa bá wọn ṣe lè.
Àwọn ló máa- Family time tí wọ́n nìyẹn.
Family time.
Ibi táwọn ti ń lò tí wọ́n nìyẹn.
Kò sí wàhálà. Òun náà òun náà là ń rí lára àwọn ọmọ.
Ibi táwọn ti ń lò tí wọ́n nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Òbí mi ó débi pé irú ẹni tí mò ń sọ yẹn, mo rántí pé ìgbà yẹn ó sọ pé òun ò mọ daddy òun. Kì í ṣe pé kò mọ̀ wọ́n, ó mọ ojú wọn, but she does not know the identity, his personality.
Bẹ́ẹ̀ni, kò tiẹ̀ mọ̀ pé Bẹ́ẹ̀ni, tí daddy mi fẹ́ràn rèé pé kí bàbá àtọmọ jọ sọ̀rọ̀.
mọ irú ìwà. Ó kò lè gbẹ́rí bàbá ẹ̀ jẹ́ níta pé daddy mi ò lè ṣe nǹkan báyìí because kò mọ irú èèyàn tí bàbá yẹn jẹ́, kò ní àǹfààní pé kò sí àyè pé òun àti daddy òun fẹ́ jókòó jókòó sọ̀rọ̀ pé
Ṣé yẹn nìkan lẹ tí wọ́n á ń sọ yìí? Àwọn tó máa ń sọ wípé àwọn ọkùnrin tó yẹ kó wọ́n á sọ pé ojúṣe obìnrin ni láti tọ́ ọmọ Ìmí nìyẹn o.
Tọ́mọ. Àwọn yẹn
Ẹ tó máa sọ wípé kò kà wọ́n, káwọn kan tó gbówó school lẹ́nu ká wọn àtọwọ́ oúnjẹ.
Àwọn yẹn wà pátápátá lọ́tọ̀, ayé ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ni wọ́n wà.
Ọlọ́run tó ń ṣe é tó jẹ́ pé kò sọ pé kóbìnrin nìkan máa dá bí ọmọ, ó mọ nǹkan tó ń ṣe o.
Ó mọ nǹkan tó ń ṣe.
Ẹ̀yin máa sọ pé mo ti fún ya Ṣadé lówó, kò kàn mí, má gba sàmẹ́ǹtì ẹ̀ níwájú mi o.
Ọ̀tọ̀ làwọn tó jẹ́ pé wọ́n rò pé obìnrin ni kó tọ́mọ, àmọ́ wọ́n ti lọ wówó, tó bá dẹ̀ ti fún yín lówó.
Ó ti tán. Kò sí nǹkan míì.
Mo provide everything fún ọmọ.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan míì tó kàn wọ́n.
Wọn ò dẹ̀ mọ̀ gbogbo kínní ó nípa tó ń kó lórí ẹ̀kọ́.
Lórí ọmọ, bẹ́ẹ̀.
Ìdí ni pé ọmọ mi wà tó jẹ́ pé bẹ́ẹ̀ bí ò ṣe bá bàbá, bí ò ṣe rí yàn bá sọ̀rọ̀, kò rí bàbá ẹ̀ bá sọ̀rọ̀, kò rí ìyá bá sọ̀rọ̀, oríṣiríṣi nǹkan tó wà lọ́kàn ẹ̀. Ìmí àwọn kan ló máa bára Àwọn kan wà, wọ́n máa gbé Wọ́n máa gbé sínú, wọ́n máa gbé sínú, wọ́n máa gbé sínú.
Àwọn kan. Wọ́n máa gbé sínú, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ dẹ̀ wúwo.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wúwo.
Ọ̀rọ̀ wúwo. Ẹ má wo pátẹ́gùn ló ń gbé jáde.
Níbo?
Ó wúwo. Ṣé rí bó bá ṣe ń gbé sínú yẹn, á máa wà lọ́kàn ẹ̀. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọdé, oríṣiríṣi nǹkan la máa ń rí. Fún àpẹẹrẹ, mo mọ ọmọbìnrin kan tó jẹ́ pé kò ju ọmọ ọdún 5 lọ, tó jẹ́ pé ọmọ pásítọ̀ ni, ọmọ pásítọ̀ ẹgbẹ́, ọmọkùnrin pásítọ̀ ẹgbẹ́ bàbá ẹ̀ ló máa ń fọwọ́ kan ojú ara ẹ̀ tí ò ní mọ̀.
Kò dẹ̀ rí yàn sọ fún.
Èmi ṣiṣẹ́ tíṣà rí nígbà kan rí, ìgbà tí mo jáde secondary school, tí mo ṣiṣẹ́ tíṣà fún bí ọdún kan àbí ọdún kan àtàbọ̀.
Àwọn ọmọ méjì kan wà tí a kò ká wọn nínú ṣọ́ọ̀ṣì, torí ṣọ́ọ̀ṣì wà nínú ọgbà school yìí, tí wọ́n ń fọwọ́ tẹ gbogbo ara wọn, tó ń ṣe gbogbo. Lóòótọ́, ọmọ yẹn, mo later rántí pé mo later realize pé ìyàrá kan lòun àtàwọn òbí ẹ̀ ń gbé.
Ah, ó máa ń rí gbogbo
Nǹkan tó bá ń ṣe tó máa ń ṣe lórí ọmọ yẹn, ọjọ́ ọmọ ọdún 2 sí ọmọ ọdún 3 lọ.
Kò tiẹ̀ lè mọ̀ láì dáa.
So kò mọ̀ láì dáa. Ibi tí mo ń lọ ni pé irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí ọmọ, kò ní lè rí òbí padà wálé wá sọ fún ọmọ kẹrẹ, ẹ̀rù máa máa bà á. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti ń harass èèyàn, tó bá ti di pé wọ́n fọwọ́ tẹ ọmọbìnrin lára, àbọ̀ ọmọ, kì í ṣe ọmọbìnrin nìkan.
Bẹ́ẹ̀ ni.
Àtọkùnrin.
Àwọn olùkọ́ mi wà
torí torí ọmọbìnrin nìkan là ń fojú sí, ṣùgbọ́n ìtàwọn nǹkan tó ń ṣe sáwọn ọmọkùnrin yẹn gan-an.
Là ń fojú sí Àwọn olùkọ́ mi wà tó jẹ́ pé wọ́n ń fọwọ́ kan ọmọ yín ọkùnrin, ọmọ yín obìnrin tẹ́ ẹ̀ mọ̀.
Tán tún kọ́ wọn síra wọn.
Àwọn tíṣà tó máa pe pọmọ níyàwó mi.
Àbí nǹkan tó jẹ́ kọ́ wọn ní school ní ti àbí àwọn kókó melon tán ń wò yẹn, àwọn kinní tán ń wò nísìnyí yẹn, àwọn nǹkan tó wà nínú ẹ̀.
Gbogbo ẹ̀ ló nípa tó ń kó. Ọmọ mi àwa dé ilé ìwé, ẹ̀rù àti ẹ̀ ti máa bà á, torí ti mọ̀ pé òun ní èèyàn kan ọ̀tọ̀ làwọn bully, àwọn tó máa nà ọmọ lọ́mọ.
Máa nà ọmọ lọ́mọ.
Ẹni tó máa fa gbà yẹn wọ́n jẹ.
Gbogbo yẹn ló máa kò nílé ìwé, ẹ̀yin ò ní mọ̀ nílé. Ẹ wá máa wò pé, ah, ọmọ yóò mọ̀ Kò ṣe kí bẹ́ẹ̀ ni, ọkàn ò sí ń bẹ̀.
Kò mọ̀wé, bẹ́ẹ̀ ni.
Mo rántí ìgbà kan, mo ní olùkọ́ tó jẹ́ pé ìyàwó mi ló máa ń pè mí, ẹ Rachel is my wife, kìnìkan kìnìkan, primary five mo wà ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni, olùkọ́, ìyàwó mi ló máa ń pè mí, tá a fẹ́ dì mọ́ mi, a fẹ́ máa fọwọ́ kàn mí. Kò kúkú yé mi ńgbà yẹn torí ìwé kíkà mi ó yá, mi ò ju ọmọ ọdún 8 lọ ní primary five yẹn. Ṣùgbọ́n mo ṣàmù pé inú mi ò ń dùn sí ní gbogbo ìgbà yẹn, débi pé oníjọ́ kan mo sá nílé, mo jẹgba nílé o. Àwọn òbí mi ò mọ̀dí tí mo ṣe sá nílé o títí di sí èmi ló yé. Ẹ wá wò kó jẹ́ pé wọ́n ti fipá bá mi lò pọ̀, àbó ti jẹ́ ti ṣe. Ìgbà tí mo dàgbà ni mo ṣe wá rò pé ó lè má wà ní nǹkan kan ní ọkàn, ṣùgbọ́n Wọn ò wọ́pọ̀.
Ṣùgbọ́n wọn ò wọ́pọ̀. Tó fi lè máa ọmọ kékeré, tó fi lè máa pẹ́ ọmọ kékeré nínú nǹkan báyẹn.
Àìmọye àwọn tó jẹ́ pé wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ sí, tó jẹ́ pé a máa sọ ní school pé òun fẹ́ tíṣà, òun fẹ́ tíṣà. Ọmọ òde ní lè ọmọ mi gan tó padà ń fẹ́ tíṣà, ẹ̀rù pé tí mi bá gbà,
nǹkan tó máa ṣe fún mi, bẹ́ẹ̀ ni.
Òun ló máa jẹ́ kó òbí àdẹ̀ ní máa lọ léèwé o.
Àwọn òbí mi wọn tún láìkíyèsí, wọn lákíyèsí, bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀ náà lè máa alùkì lẹ́ máa nà ọmọ ọlọ́mọ, bẹ́ẹ̀ ni, alùkì lẹ́ máa nà ọmọ yẹn. Tó bá délé tó ní ẹ òun ò fẹ́ lọ kíláàsì kìíní kan, ẹ tiẹ̀ bí pé kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan náà, ṣé báyìí lọmọ yìí ṣe ń ṣe tẹ́lẹ̀? Ṣùgbọ́n torí pé owó ògùdà wá gbọ́, owó onírú, owó aláta, ṣé mo bí tí mo ti rówó yẹn, ṣé mo bí tí mo lọ, ṣé mo gbogbo yẹn
a máa. Ó dẹ̀ tún ní nǹkan míì tí mo tún fẹ́ sọ. Àwọn olóyìnbó máa ń pe kinní yẹn ní wọ́n á ní reading culture. Mo ṣe lè Àṣà kíka ìwé.
Àṣà ìkàwé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn ò ní. Iṣẹ́ yẹn náà dẹ̀ wà lára àwọn, ó wà lọ́wọ́ àwọn òbí.
Bẹ́ẹ̀ni, àtolùkọ́.
Àtolùkọ́. Àmọ́ tólùkọ́ bá ṣe tiẹ̀ tán, Ṣáwọn òbí náà ṣọ́ ń ṣe tiwọn nínú ilé.
àwọn òbí náà.
Nígbà táwa ń dàgbà, èmi ò ní. Mi ò rẹ́ni pè mí pé ó yá, ìwé ẹ̀dà, wá jókòó wá kà. Èmi ò rẹ́ni pè mí pé à ó yá o, lẹ́yìn ìgbà tó ti kàwé tán, ó yá, wá sọ nǹkan tó kà.
Àwọn kan wọ́n ti yẹ pé tó máa ṣe ẹ̀kọ́, àwọn fẹ́ẹ́ lù wá pa. Ó ọmọ ẹ, ó ọmọ ẹ wọ́n alùpàá, torí iṣẹ́ olùkọ́ nìyá mi ṣe tó wọ́n fẹ́ẹ́ lu ẹ̀tẹ̀ pèmí máa ń sá ni.
Àwọn dáàdì tèmi máa sọ̀rọ̀ sí ẹni àkàntì ẹ̀rí ìwọ kò gbé Wọ́n máa sọ̀rọ̀ sí
Ọ̀rọ̀ iná ni. Ọ̀rọ̀ iná ni.
Wọ́n ní àfi fíìmù, sinimá àgbéléwò.
Ó yá, ẹ lọ sùn, ó yá, ìdíje kúrò mẹ́ẹ̀, ẹ ṣe gbá kan, ẹ ṣà ẹ wò.
Ó pé kẹ́tì ẹjọ́ kàwé papọ̀.
Ìgbà tí mo tiẹ̀ ti ń wọlé ìwé girama kó tó di pé èmi àti mọ́mì mi wá ń pín ìwé kà, tẹ́ pé tí bá ti ka novel kan tán, mo ka ìwé kan tán, wọ́n máa fún wọn ilé táwọn náà bá kà.
Wà wá fún wọn.
Èmi wọ wọlé ìwé girama, èmi ò wọ́ bí káká tó fi pè mí pé tó fi ké ìgbà tí mo fi wọ ilé ìwé gíga, mo ní mo ẹ̀ṣẹ̀ wá ń wò pé à ó yá, wo ojú ọlọ́mọ ò tó ló wà yìí.
wọ́n á fún mi.
Owó òdẹ gbọ́dọ̀ wọ́gbọ́n.
Ó rọ pé nǹkan tó jẹ́ kí mọ́mì mi padà tẹ̀ sí àti máa pé kájọ kàwé, kì í ṣe pé bóyá ọkàn pé wọ́n dìdì
Kẹjọ máa
Wọ́n dìdì.
sọ pé kínní, ṣùgbọ́n ìgbà yẹn wọ́n ṣàkíyèsí pé fúnra ara mi mo máa ń dàkà. So mi ẹ pè mí o, ṣùgbọ́n nǹkan tó máa ń jẹ́ kí daddy mi sọ̀rọ̀ sí mi ni pé mi kì í kà á nílé, school ni mo ti máa ń kàwé jù.
School ló ti máa kà á.
Mi ń bá wọn pariwo pé wọ́n kọ names of noise maker, ẹ bó orúkọ èmi gan tiẹ̀ ní class captain, so kò sí èmi ni màá kọ orúkọ yín lẹ̀, kì í ṣe ìyẹn máa kọ orúkọ mi.
Àwọn tó ń pariwo.
So, kò sí ẹ̀rí àrídájú pé mò ń kà. Òun ló máa ń jẹ́ kí bàbá mi sọ̀rọ̀. Ṣùgbọ́n ìgbà tó wáyá tí mo wá ní àwọn novels lóríṣiríṣi tí mo máa ń kó wálé tí màá kà.
O kì í lọ sá pamọ́ sí toilet tó máa ń dáná Ibẹ̀ ni wọ́n ti máa máa ká tiẹ̀.
Irọ́ mi, ah, ọmọ tó gbọ́ràn ní mímì, mo like sùúrù gan.
Ó dáa.
Èmi máa bá wọn dáná, màá dẹ̀ kàwé tí mo fẹ́ kà, kò díra wọn lọ́wọ́. Ìránṣẹ́ kan ò gbọ́dọ̀ dí kejì lọ́wọ́, àìjẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ló máa gbọ́.
Ó rí i pé ọmọ oríṣẹ́ yìí ní kékeré, ah, ṣọ́rọ́ àwọn kan wà.
Kò dàbí àwa yìí.
Àwọn kan wà. Ṣé o tẹ̀ rí àbúrò tó tẹ̀lé mi? Àbúrò tó tẹ̀lé mi, ó mọ̀wé o, ṣùgbọ́n ó yọ̀ lẹ́ṣẹ́. Sórí àwọn novel yẹn, ó like ẹ̀ bí á wá kó gbogbo ẹ̀. Ó mọ kéèyàn ló wákàtí 3 ní toilet.
Wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ̀ ní rí.
Èmi èmi máa ń ṣe tí n bá ti mọ̀ pé ah, mi ní fẹ́ kọ́ wà mí, so màá ti mọ̀ pé òkè.
Ẹ̀ ní rí. Ṣùgbọ́n tó bá ń dáná ni o. Ó kàn máa lọ yín lójú ni.
Màá ti ṣe lè tí mo lè ṣe, màá dẹ̀ ra wọnú
Ah, ẹ sọ pé Búkì wá fọ abọ́ yẹn, mo ń bọ̀ torí mo ń bọ̀ ẹ báyìí wákàtí 4 ẹ̀ ní ẹ̀ tí ẹ̀ ní gbúrò ẹ̀ novel ló lẹ́ẹ̀ka.
Toilet. Ibi tí mo ṣe dé Tí n bá fẹ́ lọ ìsìn ló ẹ̀ṣẹ̀ rọ̀ lára mi, bíbí láàrin bíi ọdún 4 sẹ́yìn ṣá àbí 3 ló ẹ̀ṣẹ̀ rọ̀ lára mi pé kí n má máa wáwèé kiri tí n bá ti fẹ́ lọ toilet. Dé pé tí mi bá ní novel, màá máa sáré ìmọ̀ mi ṣe níwèé kan bẹ̀, ìwé ìgbà kan tí màá mú dání, mi ní lè lọ gbé yẹn, máa gbọ̀n mi báyìí, tọ́ máa gbọ̀n mi báyìí, mi ní lọ. Màá máa wáwèé kiri, ìbá ṣe handbill, ìbá ṣe flyer, màá ṣàjọ gbogbo ẹ̀pọ̀, màá wá jókòó.
Ìwọ náà wò. Ṣé wọn kí wọ́n ti lẹ́yìn tí wọ́n máa ń pẹ́ lórí kinní kò dáa, akọni ká sọ yẹn fún yín ni o.
Mo padà ríṣẹ́ ẹ̀, mo lórí ẹ̀ wo ẹjẹ́ fàfà ní ìsọfẹ́yìn ara lé. Ìwọ ọmọ tó bá wà mẹ́ẹ̀ àbí bàbá àbí ìyá tó máa jókòó sí toilet wà ló ń kàwé.
Ẹni tó ti ṣe rí ni ẹ.
Àbó abẹ́ ìtẹ fóònù.
Ṣíwọ́. Àbó ń tẹ fóònù.
Àbá tẹ fóònù, tẹ fóònù sí.
Ṣíwọ́, ṣíwọ́, mo ti jìyà ẹ̀. Ah, mo jẹ̀yà ẹ̀ lójú pálí, èmi gan mọ̀ pé mo jẹ̀yà ẹ̀ lójú pálí. UTI yìí ń ṣe nǹkan téèyàn fi ń ṣeré o.
Wọ́n ní urinary tract infection.
Tract Òun lè máa kó níbẹ̀. Kíní yẹn dẹ̀ stubborn, ṣùgbọ́n bí ẹjọ́ ta bá rí dókítà, àgbè dókítà
Stubborn, kò ń tètè lọ.
Àti pile.
wà kan wá.
Pile náà, àwọn onímọ̀ náà máa ń ní pile.
Bẹ́ẹ̀
Ìyẹn lọ báyẹn.
Ìjọ ta bá rí dókítà, dókítà wa bá wa sọ. Ká padà sórí nǹkan tá à ń sọ.
Bẹ́ẹ̀ni.
Òbí ní àyè tiwọn, kò sí bí ẹ̀kọ́ ọmọ ṣe fẹ́ lọ.
Kò sí, bẹ́ẹ̀ ni.
Kódà pé kí ọmọ débi pé kí ọmọ ní òye débi pé wàá gbọ́ràn sí nǹkan tó olùkọ́ máa sọ, nǹkan tó bá kọ nílé ni. Tó bá kọ́ ọmọ pé má ràn anybody, má ràn yàrá anybody, nǹkan tó bá ṣe
Òótọ́ ni.
Ṣé mọ̀ pé ó ṣe pàtàkì ká mọ irú ọmọ tá a bá ní.
gbàgbós gbogbo ayé ló máa hù.
Ẹ mọ̀ káwọn ọmọ kan wà tó jẹ́ pé tí òbí, tí olùkọ́ bá ń kọ́ wọn, tó bá ń wo olùkọ́ yẹn báyìí, ó máa tètè yé wọn.
Bẹ́ẹ̀ ni, àwa nìyẹn.
Àwọn míì wà tó jẹ́ pé ó dìgbà tó bá Kà kà kà.
Tó bá kà á nínú ìwé.
Ìyẹn náà ṣe pàtàkì. Ẹ máa rí i pé àwọn iléèwé nísìn, ó kàn jẹ́ pé owó àwọn iléèwé yẹn ó lè ṣe gọbọi, ṣùgbọ́n a nílò kí
Àwa nìyẹn. Lọ́ládé nìkan.
Ó ti dà mọ̀.
Ìrírí.
Bẹ́ẹ̀ ni, ó lágbà, ó ti dà mọ̀.
Ó ti
A nílò kí àwọn ìjọba náà kán ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí òun lẹ fi máa rí i pé àwọn òbí mi, wọ́n á máa sáré mọ́tò, wọ́n á kọlu kẹ̀kẹ́ wípé ah, àwọn náà, àwọn ṣàfẹ́ káwọn ọmọ àwọn káwọn náà lè lọ àwọn iléèwé aládàáni yẹn, ṣùgbọ́n owó yẹn ń pa àwọn èèyàn. Tẹ bá dẹ̀ ní kẹ́ ẹ wò ó pẹ̀lú iléèwé ìjọba, ẹ máa rí i pé àwọn yẹn máa lọ bẹ̀ báyìí, tíṣà kan Bẹ́ẹ̀ ni, tíṣà kan ló ń kọ́ JS1,
Olùkọ́ ò tiẹ̀ tó. ọmọ 500.
Ọmọ
JS1 dé SS3. Báwo lẹ ṣe rò pé irú olùkọ́ bẹ̀ yẹn?
JS1 Olúwàjú wọn lọ́dẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé bó ṣe simple nìyẹn. Ẹ ti gbà pé JS1 A.
JSS 1A.
Ó lè máa dé F.
Ó lè dé F.
Tàbí G.
Èmi mọ ilé tó tó dé M, bẹ́ẹ̀ ni.
Mo ní lẹ́kọ̀ọ́ wọ́n ní H.
tó dé M, JSS
Ha, kí ló dé torí
JS 1A nìkan gan wọ́n lè tó 100.
1 ó dé M.
Kí ló dé torí Ọlọ́run?
A yẹn nìkan kẹrì 100 ni wọn kò dé yẹ kó rí bẹ́ẹ̀. Báwo kò sí gbójú olùkọ́ ẹ̀yọ̀ kan ṣe fẹ́
Jẹ́ kí n sọ nǹkan kan tí mo kọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí ó ní àwọn ọmọ uncle mi tí wọ́n ń gbé lọ́dọ̀ mọ́mì mi. Ó wá ní kan, mẹ́ta ni wọ́n, èyí tó wá jẹ́ àbí ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ṣàrí pé kódà àwọn àbúrò mi gan-an náà pé àkíyèsí mi tí mo pé mi ò kì í sábà lọlé, ẹ̀ẹ̀kan lọ́dún làwọn á ń lọlé. Ìgbà tí mo wá lọlé, mo ṣàrí pé gbogbo ìgbà tí mọ́mì bá ti pè mí, wá ní, "Ah, ṣùgbọ́n o, ọmọ yìí ń ṣe dáadáa o, ó gbúdọ̀ máa múnú ẹ̀dùn kìíní kan, pé kí n ra ẹ̀bùn fún ọ torí àwọn yòókù káwọn náà lè máa ṣe bẹ́ẹ̀ kìíní kan." Ah, wọ́n á pé òkè, gbogbo ìgbà ọmọ yìí ló máa ń gbé first, ọmọ yìí ló máa ń gbé first, ọmọ yìí ló máa ń gbé first. Kì í ṣe pé akú lórí nílé wa, ó yẹ, ṣùgbọ́n àwọn àbúrò àtẹ̀gbọ́n ẹ̀ wọ́n rí báyẹn.
Rí bẹ́ẹ̀.
Kí ló wá ń ṣẹlẹ̀? Láwọn àbúrò mi wá ń sọ fẹ́mi pé à pé ọmọ yẹn pé bóyá primary 3 àbí nǹkan ló wà nísìn, pé tí mo bá rí bó ṣe máa ń ka ìwé, ah, mo dẹ̀ mọ̀ pé kì í ṣe pé ìyá àbèjì ló ń kàwé báyẹn. Níbo lọmọ yìí ṣe kọ́? Báwo lọmọ yìí ṣe kọ́? Ara nǹkan tí àwọn ọmọ bá rí tíyàn ń ṣe tó jẹ́ pé òun làwọn náà máa kọ́ náà máa wo eléyìí o. Kì í ṣe nílé gan lọmọ yìí ti rí o, Ó ní olùkọ́ kan, torí mo bí mo wá bí pé, "Deborah, báwo ni o ṣe ń kàwé bí eléyìí?" Torí bí mo ṣe ń kàwé ní yunifásitì àbí tí n bá fẹ́ ṣe professional exam, bí mo ṣe ń ka ìwé lọ́mọ yẹn ṣe ń kàwé láti Primary three, kì í ṣe primary three, bóyá láti bí primary two lọ́mọ yẹn ti bẹ̀rẹ̀ báyẹn.
ní primary three.
Mo wá bí lọ́jọ́ yẹn, wá ní pé à tíṣà òun ni, pé tíṣà òun, pé àwọn ló ń kọ́ àwọn bó ṣe ń kàwé, pé so ìgbà tó bá ti di break time, pé wọ́n sọ pé káwọn tètè jẹun, káwọn tètè fi break time àwọn jẹun, káwọn má fi gbogbo ẹ̀ ṣeré, pé àwọn lè fi time yẹn, àwọn irú olùkọ́, pé àwọn lè fi time yẹn, àwọn lè fi time tó bá kù, àwọn lè fi kàwé, tí tó bá ti mọ̀ pé òun ò ní ráyè nílé, torí ilé lọ mú gbá wá, lọ má wò wá, lọ ṣe kinní kan, lọ ṣe kinní kan, ìgbà tó bá fi máa ṣe gbogbo ẹ̀tàn á ti rẹ ọmọ, ọmọ á kàn sùn lọ ni wọn ò ní lè kàwé. Olùkọ́ yẹn ló wá kọ́ ọmọ yẹn bí wọ́n ṣe ń ka ìwé yẹn. Ó dẹ̀ ti wá mọ́ ọmọ yẹn lára, tó jẹ́ pé tó bá rí result ọmọ yẹn, excellent.
Ah, ẹ mọ̀ pé mo sọ kíní kan lórí ètò ńgbà kan, mo ní wọn kì í fi ọ̀rọ̀ ọmọ ṣe báyìí ṣe báyìí kọ́ ọmọ.
Olùkọ́ yẹn máa jókòó síwájú wọn báyìí.
Wàá fi hàn ní.
Bẹ́ẹ̀ ni, ìtọ́ máa rí yín tẹ̀ ń ṣe.
Àfihàn ló fi ń kọ́ ọmọ.
Àwọn òbí, táwọn ọmọ bá rí wọn, táwọn ọmọ yín bá rí yín pé àdádì mi náà máa ń kàwé, wọ́n máa ń ka magazine, wọ́n máa ń ka kinní kan.
Àkókò tó di pé mọ́mì mi darapọ̀ mọ́ kájọ máa kàwé yẹn, tó pa máa èmi, mọ́mì mi àtẹ̀gbọ́n mi ọkùnrin la máa ṣe ìwé
Ẹ máa pín láàrin ara yín, bẹ́ẹ̀ ni, ẹ tó bá ti kà tán, máa fún ẹ̀yin.
Kò sí àtẹ̀mí àtẹ̀ ẹ̀gbọ́n mi Kì í kàwé bẹ́yẹn bẹ́yẹn, torí ọmọ science student ní ọmọ pé tí wọ́n bí ìṣirò bí ìṣirò ni.
Ẹ tún máa sọ̀rọ̀ ńpa ẹ̀.
Àmọ́ nígbà yẹn, òun náà wá bẹ̀rẹ̀ sí ní kò sí novel tí mo kà tí ó kà, kò sí textbook tó wà nílé wa.
Ṣòrí báyẹn. Ṣòrí báyẹn. Ẹ tún máa tún fi sọ̀rọ̀.
Kò sí ìwé missionary, gbogbo ìwé tó kó fún daddy ní school, ní theology school, gbogbo ẹ̀ a tún fi sọ̀rọ̀, a tún discuss lórí ìṣíníyè. Àwa máa wà ẹ wọ́n, torí pé mo ti kàwé yìí, mọ́mì mi ti kà, wọ́n á sọ̀rọ̀ lórí ẹ̀. Àkókò yẹn ò ní jákòókò tí wọ́n máa sọ̀rọ̀ sí ẹ pé ẹ ò gbé kinní kan kinní kan, kò sáyè yẹn.
Ìwọ náà
Orí ìwé yẹn ló máa dá lé lórí.
Olúwa sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé bóyá wọn àwọn ọmọ ń kàwé ńlé, wọ́n mú ọmọ ó yá lọ ra kinní kan wá, lọ ṣe kinní kan wá. Ó ṣe kókó pé káwọn òbí tẹ́ bá ti rí pé Ẹ fàyè yẹn sílẹ̀, bó ṣe
Kán jẹ́ kí àyè yẹn wà.
Ẹ fàyè yẹn sílẹ̀.
wákàtí kan, ẹ fọmọ yẹn lẹ̀. Bó ṣe wákàtí 2, ẹ fọmọ yẹn sílẹ̀, ẹ lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe
fúnra yín.
Kì í ṣe ìwé nìkan o, àkókò àti wo TV gan yẹ kó wà.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kó wà. Àjẹ́ kì tí wọ́n ṣe yẹn nìkan, àwọn òbí mi wà, ah, ìyá àbèjì, ah, tí ìbá ṣe pé mo ti gba Jésù. Àwọn òbí mi náà wà tó jẹ́ pé gbogbo wọn máa rò wípé ìwé nìkan, ìwé nìkan, ìwé nìkan ni. Ìwé nìkan kọ́ ló ń mówó wá nísìnyí. Ìwé ó ṣe kókó, ó ṣe pàtàkì, ṣùgbọ́n tó bá jẹ́ wípé eré ìdárayá kan lọmọ yín ń ṣe, ẹ wo, ẹ gbárùkù tì í, ẹ fún wọn ní kí lorúkọ ẹ tó yẹ, kò sí èyí tí bẹ́ẹ̀ ni.
Ó ṣe pàtàkì. Òun òun ní ìpìlẹ̀ gbogbo. Lọ́ládé sọ kinní kan lẹ́ẹ̀kan, wọ́n ní ẹ̀kọ́ kíkà nísìnyí ó ti yàtọ̀. Àwọn nǹkan tó ń kọ́ wọn sí ó ti Ayé àtijọ́ ló jẹ́ pé tó bá pass kinní kan, tó ṣe kinní kan, tó ṣe kinní kan, wọ́n ní lè ṣe gbà kan.
Bẹ́ẹ̀ni, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ní ìsìn, nǹkan ti yàtọ̀. Ọmọ lè wà kó jẹ́ pé inú subject mẹ́sàn-án, kó kàn jẹ́ creative arts nìkan ló yé.
Ló yé, bẹ́ẹ̀ni.
Ẹ lè máa rò pé bóyá kò wúlò àbí nǹkan kan. Ó wúlò o.
Wúlò.
Nǹkan mi wà tó jẹ́ pé ṣe lẹ́yìn ìgbà tí èèyàn bá ti ṣe tó ti yé ẹ, àwọn nǹkan tí yóò yé ẹ tẹ́lẹ̀ ṣe lè tó yé ẹ yẹn, òun ló máa wá kọ́ ẹ ní àwọn nǹkan tó kù.
ìyókù Ṣé eléyìí tá a ti ẹ̀ sọ ìdùn wọn máa nígbà táwọn ń dàgbà, tó bá sọ pé tọmọ bá sọ pé aláwàdà lòun, gba ojú wo náà fi máa ń wò wọ ayé ìsìn?
ìṣíníyè ẹ̀. Ó láyé.
Ṣé gbogbo èèyàn ti da aláwàdà báyìí lórí láyé social media yìí? Ṣé ìwòye tí wọ́n ń rí bẹ́ẹ̀
ló wọlé ṣé máa tó sọ yẹn pé kí ni ó mú mi rántí ọmọ kan, ó máa pé ọmọ ọdún 10 ní ó dà pé October bí nǹkan kan. Ọmọ yẹn ó ní ìpèníjà ara díẹ̀. Tó bá ti ń kọ bá wọn á ti kọ gbogbo ẹ, gbogbo ẹgbẹ́ á ti Òun sì máa ṣe kí wọ́n ti ń pè, kò lè rìn dáadáa, wọ́n sì máa ń fi wheelchair sí ni.
Á ti yé wọn.
Àmọ́ nígbà tó wá gun lọ sọ́dọ̀ àwọn tó máa ń bí àwọn psychologist àbí kí wọ́n ti ń pè, wọ́n rí i pé ọmọ yẹn ó like music. Tó bá tó yin kọ́ bá ṣẹ̀ṣẹ̀ jáde ńsìn, ẹ̀yin ẹ fún lọ́jọ́ kan, fún yín.
Ó ti mọ gbogbo ẹ̀.
Á bá yín lùlù ẹ̀ tó máa ṣe kí wọ́n ti ń pè, ẹni ẹ bá ní ẹ má waste time yín, ẹ lọ mú sí music school.
Kò jù bẹ́ẹ̀ lọ. Yes, kò jù bẹ́ẹ̀ lọ.
Kó lọ kọ́.
Kí á làwọn òbí ẹ̀ dẹ̀ lọ gbé sí.
Kó yẹ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Irú èmi báyìí, bóyá èmi ni mi bá jẹ́ àṣìṣà nísìn tí mi bá máa gbá ẹ kínní, ṣùgbọ́n wọ́n mi kí ló fẹ́ fi yẹn ṣe kíní kan kíní kan, ẹ wò báyìí nísìn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, eléyìí náà ó bá ní kò bá jẹ́.
Ó bá ní kò bàjẹ́.
Ó bá ní kò bàjẹ́.
Ẹ wo, òbí mi ò kàn mọ pàtàkì gbogbo kínní yìí. Ẹlòmíì ò dẹ̀ mọ̀ sí àìdá. Mo mọ̀ pé Ọ̀pọ̀lọpọ̀ wa là ń rò pé ayé ti yí padà, pé àwọn òbí ti ẹlòmíì agídí òbí mi ṣì wọ́n sì ṣe wọ́n sì wà ní 1950 àdàfún ní 1920 yẹn gangan gangan lòbí mi Wọn ò tí ì gbà tí pé bóyá kọ́mọ ṣe kán fún ọmọ láàyè láti ṣe rí títí kan eré tó yẹ kọ́mọ ṣe.
Kí ni wọ́n sì wà ní 1920. Wọ́n sì wà ń bẹ̀.
Ó ní ọ̀dọ̀ ìyá kan tá a ti máa ń lọ lọlídé nígbà yẹn, ẹni ẹ ti dolóògbé nísìn. Ní ìgbà yẹn mi ju bóyá bí ọmọ ọdún 5 lọ àbí nǹkan. Ṣé tá a bá ti lọ lọlídé, no, àwa lọ lọlídé ń bẹ̀, ọdún kan ni mo padà lò ń bẹ̀. Lẹ́yìn tá a lọlídé tán, wá ní àwọn fẹ́ ká dúró. So tá a bá lọ school, lẹ́yìn tá a bá lọ school Monday to Friday, àdé tá a bá ti dé, àfọ̀bọ́, àkàwé, àṣe ilé ìta lè ṣe. Ó ní ilé tó jẹ́ àkọ́bí tó dàgbà ju gbogbo àwa yòókù lọ, á ṣe lẹ́sìn fún wa, àṣà ń ṣe bẹ́ẹ̀. Ṣé tó bá ti tìjọ Sátidé, tá a bá ti sùn lóru mọ́jú Friday, Friday mọ́jú Sátidé, Ṣé tá a bá ti sùn, aago tá a bá tó jí òun la jí.
Sátidé.
Ìyá yẹn ò ní sọ pé òun bọ̀ wá jí ọmọ kankan. Gbogbo wàhálà kókó jọjọ Monday to Friday. Nǹkan tí mo sọ yìí bí 2001 ní o, 2000, 1999.
Kò easy, kò rọrùn. Ní ẹ fi wọ́n lẹ̀.
Ayé ẹ fi wọ́n lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ tí a bá jí yẹn, a máa wá ṣiṣẹ́, a ṣe máa ṣiṣẹ́ oko torí gbà yẹn àyọ̀bọ ni, ṣùgbọ́n àyọ̀bọ ò tí ì lajú rárá, kò sí ṣiṣẹ́ ń bẹ̀ gbà yẹn. So wọ́n ní oko tí wọ́n dá sí iwájú ilé wọn, a máa wá ṣe, a máa roko yẹn, a máa ṣe everything. Tá a bá ti ṣe yẹn tán, ẹni tí mo sọ yìí kàwé o, graduate, àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló wà nílùú òyìnbó, bàbá ẹ̀ honourable ni ní ìyá tí mo ń sọ yẹn. Àmọ́ ẹ̀kọ́ yẹn ó jẹ́ nǹkan tó wọ̀ mí lára ní láti kékeré yẹn, torí èmi gan mọ ipa ṣé ìgbà tá a bá máa jí yẹn, kò síṣẹ́ tó ń rán ẹ tí wàá kọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ mọ bó ṣe máa ń tó bá jíyàn lójú oorun, òbí mi omi ló máa dà sọmọ lójú.
Ah, wo.
Ẹ wá ní pé kó dé school ǹjọ́ Monday kó kẹ́kọ̀ọ́. Gbogbo kínní ó ní ipa tó ń kó lára ọmọ. Ìsinmi tí ẹ̀kọ́ ọmọ mi ní, wọn ní fún láàyè láti ní.
Tí ò tó.
Ọmọ wa délé ìwé, ọmọ mi, mo rántí ọmọ kan ní kíláàsì tí mò ń kọ́ ń gbà yẹn, bí mo kọ́ tó máa fọmọ yẹn ṣe ń lé o, bí ó ní sleeping sickness ní o, kò yé mi o, bó ṣe wọ́n ṣe lé.
Bóyá aago 4 náà ti máa ń jí.
Kò yé mi bó ṣe máa ṣe lélẹ̀, Zainab, Zainab, bó ṣe máa sùn nílé tó máa dákúdájí tó máa tó gbé lórí ìjókòó. Ẹ wo orú ọmọ bẹ́ẹ̀ yẹn. Ṣé
Báwo ni nǹkan tó ń kọ́ ṣe fẹ́ wọ orí ẹ̀?
Owó ló máa ń rúpọ̀, kò dẹ̀ sí kò á lè fẹ́ kù.
Tó wà ń bẹ̀ nìyẹn. Ohun tó wà ń bẹ̀
Ṣẹlẹ̀ mọ̀ pé lórí ẹ̀kọ́ ọmọ yìí náà, ṣe mọ̀ pé kò dá lé ilé ẹ̀kọ́ school nìkan.
Bẹ́ẹ̀ ni.
Ó lẹ́nìkan tí a gbé wá sórí ètò òyìnbó wa ní ọjọ́ wo tó ń sọ̀rọ̀ nípa pé tailor ni, fashion designer ni. Ó dẹ̀ ń pa owó ẹ̀, ó ń pa owó ẹ̀ pàṣípàṣí. Ó ní nígbà yẹn, ẹ mọ̀ pé láyé ìgbà táwa ṣe wà ní bíi secondary school, a máa ń fọkàn sí wípé àwọn tí kàwé
Àwọn tí ó kàwé ló ń kọ́.
Ló ń ṣiṣẹ́ tailor.
Bàtà wọn kì í dún kókó kà.
Bẹ́ẹ̀ni, bàtà tí wọn ò dún kókó kà.
Ó ní ìgbà yẹn, ó nítorí ọ̀rọ̀ admission, kò ṣe admission lòun náà fi wọ̀ pé
Òun ṣáà lọ wá nǹkan kọ́.
Ṣe kí náà ti pè. Ó nígbà tóun dẹ̀ ti wọ ilé ẹ̀kọ́ gíga 100 level lòun ti bẹ̀, torí mo á bí pé ìgbà wo ló bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, like tó bẹ̀rẹ̀ ẹ̀ lójú páálí,
Lójú páálí tó mú un lọ́kùnkúndùn.
Ó ní láti 100 level lòun ti fi ń powó. Nǹkan tí mo fẹ́ sọ ni pé àwọn ọmọ mi wà tó jẹ́ pé wọ́n á sọ fún yín pé, "Daddy mi, mi ò lọ school. Daddy mi, mo fẹ́ lọ kọ́ṣẹ́ ni."
Iṣẹ́ mechanic.
Iṣẹ́
Wọ́n lè ní iṣẹ́ mechanic lówó ọ̀hún.
Ó lè ní
Àwọn ẹnjìníà wà tí wọ́n ń gba owó gidi tó ń jẹ́ pé tó máa rí wọn lókè òkun.
Wọ́n ṣe pé Ká wá sọ fún wọn pé láéláé.
Ẹ fẹ́ dojú tì mí. Àwọn òbí mi wọ́n á sọ pé ìdójútì ni. Wọ́n máa fọmọ wé wọn, wọ́n á náà mọ ọ̀rẹ́ àwọn.
Èmi kàn fọwọ́ sí pé kó kàwé yẹn,
Kó kàwé.
Bẹ́ẹ̀.
kó kọ́ nǹkan.
Wọ́n lè sọ fún mi pé
Ẹ torí ọ̀bọ̀ wá gbéwèé rárá ń kọ́.
Ó yóò bá jẹ́ bá ti pé ó yóò gbé
Irọ́ ìgbà míì ṣe rí pé orí ò gbéwèé yẹn, kì í ṣe dandan pé kó pass pé òkè.
Kó ṣáà gbàbẹ̀ kọjá.
Èmi mọ ọmọ kan, èmi mọ ọmọkùnrin kan, ọmọ yẹn ń sìn, ọmọ tí mo kọ́ nígbà tó wà ní primary 5, ṣùgbọ́n nísìnyí ó ti ṣetán ilé ìwé gíga. Certificate Certificate, mo sọ fún yín pé ilé ìwé secondary school ló yá.
Ló ṣe ti di mọ́mì o. Màmá o.
Certificate of attendance òun ló gbà jáde.
Ló gbà.
Gbogbo primary school, secondary school, kì í ṣe pé bóyá ó mọ̀wé. Ẹja àrọ̀ ló ń tà nísìn. Iṣẹ́ ẹja àrọ̀ ló ń ṣe, ó dẹ̀ ń ta yàtì nínú iṣẹ́ ẹja àrọ̀ yẹn, ó ń tà ló. In fact, ẹ máa mọ̀ pé ọmọ kékeré dẹ̀ ni ọmọ tí mo sọ yìí, ó lè ju bóyá 20 àbí nǹkan, ọmọ 2001 àbí nǹkan, kò tí pẹ́ rárá tí ní 2001, 2004 ló máa bí ọmọkùnrin tí mo ń sọ.
Bí 19 ló máa
Ṣùgbọ́n àwọn òbí ẹ̀ lówó, àwọn ẹ̀gbọ́n ẹ̀ kàwé, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló mọ̀wé, ṣùgbọ́n òun orí ẹ̀ ò gbéwèé.
rárá àti rárá. Àwọn òbí ẹ̀ dẹ̀ ti ṣùgbọ́n Pàtàkì ìkọjá tó la school yẹn kọjá ó lè sọ̀rọ̀.
Torí àwọn ọmọ mi wà bẹ́ẹ̀. Òun ló wá ń lò. Bẹ́ẹ̀ ni.
Communication ní English.
Bẹ́ẹ̀ ni, ó lè bá, kò sẹ́ni tí ò lè bá sọ̀rọ̀.
Ó ṣe NYSC o, ẹni tí mo sọ yìí, ó ṣe NYSC lọ́wọ́, ó lè ń ta ẹja àrọ̀ yẹn, ṣùgbọ́n ẹ lè mọ̀ wípé certificate of attendance ló gbà kọjá.
Kàn gbà.
Wíwíwí wá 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 nínú ọkọ̀ náà ni kò sí kankan tẹ́ lè ṣe sí. So ó ṣe pàtàkì, kì í ṣe dandan pé kẹ́ni ẹ fi jáwé olúborí àbí kó fi gbé first àbí kó gba first class.
Jáwé olúborí, Ẹ lè sọ fún pé Wàá lọ sílé ìwé, àwa dẹ̀ ṣiṣẹ́ yìí ṣe náà.
Ó ṣáà máa lọ. Ó láwọn kankan tí wàá kọ́ yunifásitì tó yẹ kó máa wúlò.
níbẹ̀ tó dẹ̀ máa wúlò. Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé bóyá ó pass kìíní kó let my people go, òun ni jáde káwọn èèyàn mi kó máa lọ, òun lọ́ fi ṣe tó fi parí iléèwé gíga. Ọlọ́run dẹ̀ bá ṣe àwọn òbí ẹ̀ lówó, àwọn òbí ẹ̀ náà kàwé, so iléèwé gíga aládàáni òun ni wọ́n fi sí.
Àwọn míì máa béèrè pé bó ló ti wá rọ́pò lọ tiẹ̀.
Ah, orí ọmọ yẹn kú. Ìgbà tí mo kọ́kọ́ pàdé mi ò gbà pé orí èèyàn lè kú bẹ́ẹ̀ yẹn. Kì í dẹ̀ ṣàsọdùn, kò ní kò kàn ní òye ẹ̀ ni. Tó bá ẹ bá gbèwé síwájú ẹ báyìí, òun ya ẹ̀yin, ẹni kó lọ ṣe nǹkan mi, ìlú ó dẹ̀ mọ ìlú lù, ẹni kó lọ ṣe nǹkan mi, ẹni kó lọ jíṣẹ́, kó ṣe kíní kan, ó mọ gbogbo ẹ̀. Kò dé sí pé kò mọ̀ sí ìwé yìí nìkan ni kò ṣeé ṣe.
Àmọ́ ìwé yìí náà
Kò sọgbọ́n tí wọ́n dá home lesson, kò sí nǹkan tí wọ́n ṣe. Nǹkan mìíràn tó yẹ pé ó ju agbára èèyàn lọ. Ok, òbí mi tó ní dandan dandan kọ́ mọ́ kàwé tí ò fún fi sẹ́nu iṣẹ́, ìwé ọmọ ò rí ká,
Iṣẹ́ gan kò ṣe.
kò rí kọ́, owó tó máa fi bẹ̀rẹ̀ okòwò kò tún sí.
Kò sí.
Kí la wá ń sọ? So ó ṣe pàtàkì kí òbí kó fi ọmọ sí ipa tó tọ́. Ẹ wò, àkókò tí kò wá ní pápá mọ́ra mi mọ̀ bí ẹ ní ọ̀rọ̀ ìkẹyìn láti fi.
Ah, kò sí nǹkan tá a fẹ́ sọ náà, àti sọ gbogbo ẹ̀ náà, àmọ́ nǹkan tí mo fẹ́ fi kásẹ̀ ètò yìí ni pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ títọ́ àwọn ọmọ yìí láti kékeré, ká máa mójútó wọn láti kékeré, torí fún kí ni nǹkan tí wọ́n bá ń ṣe láti kékeré, òun náà ló máa gbé dàgbà. Nígbà tó bá ń rí pé ìyá mi ń kàwé, àbí ìyá mi máa ń tọ́ mi sọ́nà láti kàwé, àbí láti ṣe kinní kan kinní kan, ìyá mi máa ń fún mi ní wákàtí kan nínú iṣẹ́, nínú time tọ̀dọ̀ wọn, wọ́n máa ń jókòó tì mí, àfi máa ń ṣe kíná tí àwọn náà. Nígbà tó bá dàgbà náà, àwọn náà á ti mọ́ wọn lára, á ti wà lára wọn, kò ní jẹ́ nǹkan tó máa fún wọn.
tó máa ní wọ́n lára. Ẹ wo, ẹ̀yin ará ilé, nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ṣé mọ̀ pé ọmọ, Ọlọ́run ló ń fúnyàn lọ́mọ. Bí a dẹ̀ ṣe máa tọ́ àwọn ọmọ yẹn náà, Ọlọ́run tó fún wa lọ́mọ yẹn, òun náà ló mọ̀. Ó ṣe pàtàkì ká kọ́kọ́ lọ bí Ọlọ́run yẹn pé torí kò sọ́mọ kan, kò sọ́mọ méjì tó jọra wọn. Bírú ìyá mi bá tẹ̀ lóun fẹ́ fọmọ tẹ̀ fẹ́ ló èmi pa, Ọlọ́run kan ní mi ní ikú ni irú èmi wọ́n náà ṣé gèsì mi lára, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó o ká gbàdúrà sọ́lọ́run, ó ṣe pàtàkì kọ́lọ́run fún wa ní ìtọ́ni bá a ṣe máa kọ́ àwọn ọmọ yẹn, gẹ́gẹ́ bí nǹkan tí aya Ọ̀kẹ́dẹ̀ ti sọ. Nǹkan táwọn ọmọ yìí bá rí tá à ń ṣe, á mọ̀ wípé kò rọrùn bí ìlú ṣe rí ní ìsìn, kò ọ̀pọ̀lọpọ̀ nǹkan kò tiẹ̀ yẹ kó rọrùn, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀ náà, kò wá ní dáa kéèyàn máa ṣe gbogbo làásìgbò yìí, kéèyàn máa ṣe gbogbo wàhálà yìí, kó tún má wàá rí nǹkan kan, torí wípé à ń fi ojúṣe wa, à ń filẹ̀ fún wọn pé wo, à ń sanwó fún wọn léèwé o, ẹ jẹ́ kó máa ṣe kinní kan. Ẹ̀yin náà etí ẹ̀ máa gbé ṣé A ni, ṣé B ni, bí ò bá yé yín gan, ẹ lè pe tíṣà wọn pé àǹtí, assignment tẹ́ ẹ fún wa yìí kò yé wa, gbogbo wa ní òye papọ̀. Ẹ máa rí i pé ẹ̀yin gan máa lóye sí i. Tọ́mọ yẹn bá dẹ̀ rí i pé àwọn òbí mi náà ń gbìyànjú, irú yẹn nìkan gan á máa jẹ́, á máa wú àwọn ọmọ yẹn náà lórí pé káwọn náà máa tiraka, káwọn náà máa fi agbára sí. Ọlọ́run á fún wa ní àwọn ọmọ wa tọ́ o.
Ẹ wo, ẹ̀yin ará ilé, èyí tó jù náà ni Ọlọ́ládé àti Olúwájúwọ̀n lọ ti sọ yẹn. Mi ò láfikún kankan tí mo fẹ́ fi kún, nítorí náà níbí la máa fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ẹ má bínú pé ẹ ní àǹfààní láti pè wá wọlé lónìí. Tó bá di ọjọ́ Ẹtì, a ó ṣe ojú òpó sílẹ̀ nígbà tí a bá tún gbé kókó míì wá, èyí tí ẹ̀yin ará ilé fẹ́ gbọ́. Láti ọ̀dọ̀ mi ń bí, èmi Rachel Roberts Ayabioye àti Ọlọ́ládé Ọ̀kẹ́ àti Olúwájúwọ̀n lọ là ń kí
À ń sọ pé ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi,
Gẹ́gẹ́ bí ìyàwó.